Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, àmọ́ kí yín kú dédé wòyí o. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ. Ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwa yìí. Bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín ń bẹ̀ ń bó ní nǹkan àsìkò bílù ṣe rí mọ̀ pé yóò kú dá lágbára Ọlọ́run. Ibi tí ọ̀rọ̀ dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, ká máa gbàdúrà náà ní nǹkan tó kù o. Káwa náà ó sì máa ṣiṣẹ́ tọ̀ ọ́, torí wọ́n ń dọ̀ bá ń gbàdúrà láì ṣiṣẹ́, ó dàbí pé bí ẹni ń ṣègbàgbọ́ ni ìgbàgbọ́ láìsí iṣẹ́ kí wọ́n pè wọ́n ní òkú ni o. Òkú ni. Oríṣiríṣi àwọn òṣèlú lọ́kan òjọ̀kan ni ó ń jáde ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ bára òṣèròkùn tí ò ra díẹ̀ káàkiri lórí ọ̀rọ̀ gbajúgbajà kan tí ọkùnrin tó máa ń ṣe bí obìnrin, tó máa ń múra bí obìnrin, Bobrisky. Àmọ́ oríṣiríṣi àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ arábìnrin yìí àbárákùnrin láti pé tá a bá ní ká wò ó dáadáa lójú méjèèjì, ilé ayé wọn lèyìn ò lè gbáre kó má gbàbí lọ́jọ́ kan o. Bẹ́ẹ̀ ni, kò sí bóyá fẹ́ gbáre tó. Abálájọ tí bàbá wo olórin jò ní ìfikọrin pé báyé bá ń yẹ ọ́ kò rọra, bọ́nà rẹ̀ bá dáa kò rọra, torí pé ilẹ̀ ń yọ̀ o, bẹ́ẹ̀ nílẹ̀ lójú pẹ̀lú. Nǹkan tí wọ́n ń bẹ tí wọ́n ń pè ní ẹ̀san, ẹ̀san ò mà gbóògùn, ó di dandan kó ké lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run ọba mi ó ṣàánú fún wa ni. Lọ́jọ́ tòní, a túṣu désàlẹ̀ kòkò díẹ̀ lórí ọ̀rọ̀ òun, torí ọ̀rọ̀ Bobrisky bí ìgbà tọ́lọ́run fi ṣe sábàbí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ oríṣiríṣi àṣírí eléyìí tó jẹ́ pé àwọn olórí wa tí wọ́n ń bò mọ́lẹ̀, tó wá dàbí ẹni pé orílẹ̀-èdè yìí àwọn tó lówó nìkan ló wà fún, kò sí fún tálíkà. Mo jókòó lọ́jọ́ kan, mo rò ó síwájú rò sẹ́yìn, mo ní ọ̀dà wọ́n bí mi lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n bẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ń wò mí náà, wọ́n bí yín lórílẹ̀-èdè Nàìjíríà. Kí n wá ní ìyàtọ̀ èmi àtẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, bí wọ́n ṣe bí èmi náà, ìbí òjò bí bá a ṣe bẹ̀rù la bọ́mọ. Ṣùgbọ́n nítorí pé àwọn kan wá ní oore ọ̀fẹ́ láti wà nípò lónìí, wọ́n wá ń ṣe òfin tó jẹ́ pé olówó nìkan ló ṣègbè fún, kò ṣègbè fún tálíkà. Ẹ̀yin kọ́ yìí, gbogbo òfin tí orílẹ̀-èdè Nàìjíríà ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, òfin tó jẹ́ pé àwọn tálíkà nìkan ni ó jẹ̀yà díẹ̀, òun ni àwọn òfin tí wọ́n ń lò. Èwo ni wọ́n ṣe tó jẹ́ pé ó mú olówó? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ láwọn èèyàn wọ̀nyí tẹ́ ẹ bá ti rí tí wọ́n ti tàn wá jẹ, gómìnà kan báyìí ó jíye báyìí, àti mú lọ prison. Àwọn kan ń bẹ lóòótọ́ tó ń wọ prison tòótọ́ tòótọ́. Ẹnìkan ń sọ̀rọ̀ ń jò ní lára àwọn tó ti dájọ́ ikú fún lórí ẹ̀sùn tí ó ṣẹ̀, ó ní prison tó ń mú un lọ, Fáyọ̀ṣe tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì ńgbà náà, pé àwọn jọ wà ní prison cell kan náà ni, pé ibì kan náà wọ́n jọ fi àwọn sí ń bẹ̀. Àmọ́ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn yóò túmọ̀ sí pé lóòótọ́ Fáyọ̀ṣe ó lọ sí prison ńbẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn, irú ọ̀dà irú Emefiele, kóòtù ní kí Emefiele kan dá padà sí ọ̀dọ̀ àwọn correctional service. DSS ń jà, wọ́n ń faṣọ ya nítorí ẹ̀. Gbogbo àwọn èèyàn ní òye. Owó tí àwọn ará bí tí wọ́n ń pa látara àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí tí wọ́n fi ń fún wọn ní special treatment kì í ṣe kékeré o. Ṣùgbọ́n àmọ̀ káwọn kan ń bẹ tó jẹ́ pé ẹlẹ́nu jáwáyà ni wọ́n ò rojọ́ títí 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 tí gbogbo nǹkan èè dàrú ni. Wọ́n ò wí títí tó jẹ́ pé àwọn àdàbí ìgbà tó jẹ́ pé ó mọ̀ ní agbára púpọ̀ o. Bobrisky ìgbà tó jáde kúrò láhàámọ́ tó dé, ẹ̀yin náà ẹ wo bóyá ọ̀rọ̀ ẹ̀ ṣe lọ. Ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹni tó ń bá sọ̀rọ̀ irú ẹ̀ tiẹ̀ yẹ kókó jẹ́ àríkọ́gbọ́n fún wa ná. Yóò túmọ̀ sí pé ká má fi ọkàn tán ẹnikẹ́ni o. Kò sí bó ń tọ̀hún ṣe lè súnmọ́ wa tó, ká má fi ọkàn tán èèyàn kankan. Ìwọ ló mọnú ara rẹ. Àwọn eléèbó a máa ní the heart of man is full of evil. Ṣẹ́rí ọkàn ọmọ èèyàn, iṣẹ́ ibi ayé àtọ̀run ló kúnnú ẹ̀. Gbogbo bí arákùnrin bìnrin yìí yẹn Bobrisky bó ṣe ń gbìyànjú nǹkan tó ń ṣe ńgbà náà, tó ń pè, tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, kò mọ̀ pé wọ́n rìkọ́ọ̀dù òun lẹ̀. Ẹ gbọ́, kò mọ̀ pé ẹni tó ń pè òun rìkọ́ọ̀dù òun, ó sì ń pa á mọ́ torí ọjọ́ iwájú ni. Wọ́n ní kú tí pojúgbà ẹni òwe ní ń pa fún ni o.
Bó o bá lọ́gbọ́n tó o ní làákàyè, má fìnnú tán ẹnikẹ́ni. Ẹnìkan ń bá mi sọ̀rọ̀ láìpẹ́ yìí, ó ní òun èé báyàn sọ̀rọ̀ àṣírí lórí fóònù. Àfi tá ojú bá ní jú báyìí káwa méjèèjì mọ wòra wa bóun ṣe ń sọ tòun nù. Gbá mo rò ó síwájú rò ó sẹ́yìn mo pé òótọ́ ọ̀rọ̀ ni làákàyè ń bẹ ní ọ̀rọ̀ tí ẹni yìí sọ, torí pé bàbá jọ dó àfi tó o bá tẹ rìkọ́ọ̀dù mọ́ ńlá àti ìsìnmọ̀ lókù. Àbí? Kọ́lọ́hún ó ṣàánú fún wa ni o. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ báyìí lórí ọ̀rọ̀ Bobrisky àti orílẹ̀-èdè Nàìjíríà, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé bẹ́yà Very Dark Man ni ó jọ ní wàhálà àti Bobrisky ni, kì í ṣe òun àti Bobrisky wọ́n jọ ní wàhálà. Ìṣèjọba àti ìṣètò orílẹ̀-èdè Nàìjíríà gangan nìṣòro wa. Kí n wá ní nǹkan tó ṣẹlẹ̀? Bó o ní iṣu ṣe kú, bó o lọ̀bẹ ṣe bẹ́, kí ni àwọn nǹkan tí ó dàbí àṣírí eléyìí tí Very Dark Man tú bóde pé pẹ̀lú bí kinní yìí ṣe ń lọ ìta bá ní a máa wò ó, àwọn kan máa jìyà gbé o, wọ́n sì jìyà gbé la forílẹ̀-èdè yìí ṣe o. Padà ẹ fi ara balẹ̀ gbọ́ nǹkan tí Bobrisky tó sọ lórí fọ́nrán ẹ̀bùn gbogbo ẹ̀ tí ó ti ń jà rìnrìn tó èdè orí ilé ìgbìmọ̀ aṣòfin. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin náà ti pe Bobrisky, wọ́n pe Very Dark Man, wọ́n ní kó wá wí tẹnu wọn, kó wá ṣàlàyé ohun tó wọ́n rí lọ́bẹ̀ tún ìwà àrò ọwọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò tí ì lójútùú torí ìgbà tí Very Dark Man ń lọ, Bobrisky ò yọjú. Ọ̀rọ̀ wọn gan ti fẹ́ di gbọ́nmi sí omi òtó láàrin ilé ìgbìmọ̀ aṣòfin. Bẹ́ẹ̀ ni di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wọn ò tí ì tún lójútùú náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni Very Dark Man sọ pé ọgbọ́n yòówù tó bá wù yín kẹ́ ẹ̀ dá o, ẹ lè sá ẹgbẹ̀rún Sàámú yóò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú eléyìí tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká tiẹ̀ gbọ́ fọ́nrán yìí díẹ̀, ká gbọ́ fọ́nrán yìí díẹ̀ pẹ̀lú bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń lọ, ká gbọ́ fọ́nrán ọ̀hún díẹ̀. Amójú ẹ̀rọ mi, ẹ jẹ́ á gbọ́ bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́. Very Dark Man gangan fún rẹ̀, òun ló ṣe fọ́nrán fídíò yìí. Ohùn Very Dark Man ẹ gbọ́ ńbẹ̀, bẹ́ẹ̀ lẹ́sìn tún gbọ́ ti Bobrisky náà. Ẹ jẹ́ á farabalẹ̀ gbọ́ nǹkan tí àwọn eléyìí ṣàlàyé nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbé jáde yìí. Amójú ẹ̀rọ mi, jẹ́ àgbọ́rọ̀ òun náà, mò ń bọ̀, mò tí ì dé.
Now, this one was recorded on the 16th of May, 2024. Now, the reason why I want to post this one now is because, to be honest, I was waiting for people that said they want to file a lawsuit to file the lawsuit. The ones where they say he made an innuendo, he did this one, do this one. In all honesty, yeah, I was waiting for that. But as nobody don't send the paper here, maybe they fit send them tomorrow. Tomorrow is Monday. Uh, they fit send them today. Today is Monday. You understand? But before they do it, let me post. Now, now no law, now no innuendo. My own be say the corruption that went down in that prison must be unveiled. And anybody that has a hand in it must be casted. You understand? For those that have reputation, that their name is involved, it is easy. Just clear yourself of this thing and penalize whoever is spreading rumors with your name. If it is rumor, that is if no be true. You understand? So all those talk of this thing, you people don't scare me one second. I swear to God Almighty, I am not even scared. I look at the whole thing, I'm like, okay, let me see what they are trying to do. When they are done, we'll continue what we want to do. You understand? So truth is, if you want Nigeria to be better, you won't respect nobody. I swear to God. Forget respect. Nigeria can't be better if we keep on doing all selected criticism. Is that what it is? But anyways, let's start.
Hello? Hello?
Hello, hi.
Bob, how you doing?
I'm okay.
You're not out. Are you out yet?
I'm not out there.
Oh my God.
Okay, so quick one. I don't have enough time because you know, I just had to. I can't really. I don't. But the reason why I'm even trying to talk to you about this is because obviously I've not been talking to anybody. I've not been. People have been sending me so much messages, but I've not been responding because I don't want anybody to know I have my phone.
Yeah.
So I
First things first, I don't want anybody to know I have my phone. That is why Bobrisky have not been responding to people sending him messages. But let's continue.
I only want to talk to somebody that I know that I can trust, you know.
Yeah.
Yeah. So obviously you knew what happened to me, right?
Mm.
So before the EFCC, of course they were investigating me, about the cars, money, and everything, all this while.
Mm.
So I knew one day, one day they will come for me like this because of the noise and all that.
Mm.
But it's fine. So when they were investigating me, they blocked my account, they freezed my account. Obviously, they don't want me to do any transaction on it while they are doing their ongoing investigation.
Mm. Mm.
Okay.
Now, before we continue, the revelation of EFCC in the House of Rep, EFCC said they never froze his account. Now, Bobrisky is saying his account was frozen. Let's continue.
So, but I'm so glad that they did not. At first, they added money laundering charges in their charge because of the money they saw in my accounts and all the money that passed through my accounts.
Mm.
At least they were able. So it just has some money, sha, but we're able to beg them and give them some money so they can drop the money laundering charges because
Mm. Mm.
Now, he said they saw some money in his account and some money that passed through his account. So they investigated him for money laundering. But they begged and they paid EFCC some money and the money laundering charges were dropped. This is another recording entirely. So let's continue anyways.
I can't be facing money laundering charges, God forbid.
Mm.
You know, spraying of money. I know that one. They're looking for something to just hold me. They just eat that.
Yeah.
It's not like I'm the only one that sprayed money.
Mm. Yeah.
There are a lot of people spraying money out there. Plenty. But you choose, you want to convince me because of spraying money, and that's quite weird.
Mm. Mm.
But no, me, I'm strong and I'm ready for anything that comes my way because I don't know. I don't know. No, obviously, I knew the ONV 8, the 8 hours, Shina only arm, Shina only arm. I knew one day, one day to get to this.
But
And another thing that made me happy was the fact that they did a proper investigation on me and they noticed that I am not into money laundering and I'm not into fraud.
Mm.
Yeah.
Every money, the car, they came to my house, they carried my car now. They carried my car, they carried everything, because they were doing, they thought coming to me, they will see people I do business with.
So EFCC went to his house, they carried his cars. While we were out in the House of Rep, EFCC said they did not freeze his account. Now, Bobrisky is saying his account was frozen and EFCC even went to his house to carry his car. Let's continue. This ring light, bless you, don't the week.
WhatsApp or an email. But it's also that they were not able to find any of such. My money is legit. I keep saying this thing, but people don't believe. They think I'm into fraud or I'm into picking money for politicians or whatever. But they run a proper checkup and they couldn't even find any of that on me. All the money I have,
This same person that is saying that they saw some money that passed through his account. Do you understand? After saying the truth the first time, like saying don't know, saying don't cast. He quickly try to correct what he said. So in one breath, you are saying they saw some money in your account and you paid the EFCC. In another breath, you're saying, oh, the money that you are having is a legit money. But let's continue anyways.
all the money I have are genuine, and the sources are like most of my influencing, like that day I called the woman wants to pay me 10,000 pounds. And I think that it's for influencing. So like people, they don't know how I charge. I charge a lot of money for influencing. They don't know. So, but I made them to understand that I charge as far as $100,000 to influence.
$100,000 for influencing. $100,000 for influencing. EFCC now go really invest. Nana, I'm really curious of the amount EFCC saw in this account. You understand? Okay, let's go on.
So if you think you cannot do it, all fingers are equal. Some other people do it, and trust me, God bless the also.
Mm.
So, they did all that, and obviously I met a very terrible judge. The judge wasn't coming. The judge wasn't fair as well.
Come in, come in. It's not there. Okay, can you excuse me? I'm on the phone. Yeah. So
Wait, wait, wait.
Before we continue, come in, come in. That means Bobrisky obviously had like a maid, like somebody helping him in the house. Obviously, this part you will know that he is not in prison. But the good part is that the person now asked him. Let's continue.
Where are you like this?
Truth be told, I don't want to lie to you. You're my person.
Mm.
I'm not in prison, but I'm around there. They got me an apartment,
Oh, okay.
because of my godfather.
Mm.
My godfather was able to tell never, you will not smell that prison. Let the world think you are there, but you will never.
Mm.
So we're able to talk to the deputy controller in Nigeria, and they said that in as much as Bob is not, Bob is look, they only have a problem with Bob. If Bob is not posting anything, Bob is not saying anything, Bob is not doing anything, that they can put me close to the place. So I can always come inside and see people as I see I'm welcoming my family. That nobody needs to know. Do you understand? So, I have
So basically, Bob was put outside the prison, close to the prison in an apartment. So anytime he has like a visitor, he will quickly come inside the prison and welcome his visitor and his family members. Now, I remember that when we were at the House of Reps for the investigation, one of the prison wardens said, oh, he has the list of the people that came to visit Bob. So basically, anytime that people want to come and visit Bob, they'll quickly tell him to rush and come back to the prison to come and see the people that want to visit him. Let's continue.
So I'm just close. I'm close to the premises though, but I'm not in there because they are all scared of why do we want to put you in a male facility where they're scared of harassment and everything. But nobody knows this information. It's just you.
Okay.
So yeah, that's it. That's that aside. Then secondly, my godfather has done a lot. That's why I don't want to call him for any more requests, because putting me out here alone in this apartment, I am well-furnished apartment alone is something. He paid a whole lot. So my lawyer called me and said, so they are trying, he got me a son. My godfather got me a new son. So now we are trying to get the pardon from the federal
Mm.
You heard, the Godfather gave him a son, got him a son. Now, in the other recording I played, he said he spoke to Falz, and Falz spoke to his father, according to the other one. And in this other one now, he's saying that his godfather got him a son, meaning the story of the son. I don't know if it's true, but this is the second time he's calling his son in two different conversation with two different people. Now, you heard him, he said a well-furnished apartment that his godfather got for him. Wow, this is crazy. I really want to know this godfather, and I really want to know if this is how it works with the Nigerian prison. So let's ask ourselves the question, how many people really went to prison? All these big, big men, where they say that they did Evans the kidnapper actually go to prison? Now, I'm really curious about the rich people that have gone to prison. But anyways, let's continue.
government. That's from president. I'm trying to get a pardon. Are you there?
Yeah, I can hear you.
Yeah, so we're trying to get a pardon from him. That is the only one that can actually take me out here ASAP. Normally, I'm supposed to finish my term by July.
Mm.
But if I'm able to get the amnesty, that's the pardon, I'm going to leave here in first week of next month.
Right.
But the money he was asking for, well, it's a big sum, obviously you call it big money.
Mm.
So we should be 10 million. And that's the thing I can even transfer
Again, in the other recording where he said he spoke to Falz and Falz said he was going to talk to his father, he said they paid 10 million. Now again, he's saying that the son collected upfront of 5 million and the total money the son requested was 10 million naira. However, in this part, he didn't call Falz and he didn't talk about the father. In this part, he just talked about his son. Do you understand? But in the other recording, it made mention of a name. Okay, well, anyways, let's continue before I make some innuendos.
if my account was okay.
Yeah.
So my godfather gave me 5 million naira.
I feel like he has done well.
Say that again, sorry.
So since I'm Sorry?
Say that again. Say that.
My godfather gave me 5 million naira.
What did you say? Sorry, Okay.
5 million, yes. So he has done, we set that one to him those last 2 weeks. So he has submitted the pardon.
All right, so they sent 5 million to the SAN since last week. You know, he has submitted for the pardon. The whole money that they agreed was 10 million naira. Now, the first thing he said was, I don't want anybody to know I have a phone. Number two, EFCC froze his accounts. They saw some money. Then Bob begged them and paid them some money to drop charges. EFCC carried his cars. He initially said EFCC saw some money and he paid the EFCC. In the same breath, he's saying that it's legit. Okay, now when he was on this call, someone entered the apartment. That means he has like a housekeeper or a maid. Obviously, he was not in prison. And then he used his mouth to say that he was not in prison because his godfather said never, he is not going to prison. Do you understand? So now, for those of you that want to say, okay, this is AI generated, we need forensics. You understand? We'll take this to any lab so that they can authenticate if the call is true or false. Now, for those of you that are saying I defame Femi Falana or Falz or anybody, honestly, I didn't call nobody's name. Do you understand? Yeah, their name appeared. It's easy. They should go and do forensics on all this call. Then if at the end of the day, the call is true and Bob actually told people about their involvement and maybe later they are not involved in it, do you understand? Then they can ask Bobrisky that why are you using our name? Why are you spreading lies about us? Do you understand? Because whether or not Very Dark Man is the one that posted it, this kind of news is not good if it is false, if it is not true. You don't stain Uncle Femi be that now. You don't stain Falz the bad guy be that now. Because now so all this underground story, one day you go just hear and pull, no be Femi Falana wey collect money from Bobrisky, no be Falz. You know, they need to clear their name of this thing. Or instead of saying you go file a charge against Very Dark Man for an innuendo, you need to actually.
Eléyìí lágbára pọ̀ o, kọ́lọ́hún ṣàánú fún wa. Orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní èké ti dáyé ọjọ́ pẹ́. Ẹwà ti gbà tá a ti ń fi ẹ̀kọ́ tọ̀nà jẹ fúnra wa. Àwọn ọmọ tálíkà, àwọn ọmọ aláìṣẹ̀, wọn á kó wọn á dà wọn á tì mọ́lé. Àwọn tó jẹ́ pé jẹ́jẹ́ wọn wọ́n ń lọ, wọn ò dáràn, wọn ò ṣe. Ẹ wọ́n ní tẹ́ ẹ̀ bá dọ́gba ẹ̀wọ̀n, orí yẹyẹ ní mògùn ń bẹ̀, ta ìṣẹ̀ ló pọ̀. Àìmọye ẹni ẹlẹ́ni tí ọlọ́pàá tí wọ́n ti fi ọwọ́ agbára jọ àtìmọ́lé láì jẹ́ pé wọ́n ṣe ohunkóhun. Kì í ṣe pé wọ́n ṣẹ̀, kì í ṣe anything. Wọ́n á wá wẹ̀sùn rọ́kàn wọn kà sí wọn lọ́rùn. Káṣírí má bàa tú. Àbí Ọlọ́run kàn fẹ́ lo Bobrisky lọ́dọ̀ tèmi gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fẹ́ fi tú àṣírí iṣẹ́ láabi táwọn èèyàn wọ̀nyí ń ṣe. Iṣẹ́ sì ń lọ lọ́wọ́ lórí ìwádìí àti bí ọ̀rọ̀ òun ṣe ń lọ pẹ̀lú Very Dark Man àti ọ̀rọ̀ Bobrisky àtàwọn míì tó tún kàn. Ìgbà tí àbájáde mi bá tún jáde, ń mọ̀ mú wá fún yín lórí ètò. Kó tó di pé ń mọ̀ dágbére lórí ètò, iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí, iléeṣẹ́ tó ń ṣe nàpa, ẹ jẹ́ a kàn sí wọn ń bẹ̀ náà. Ńgbà tá a bá dé padà, a máa dágbére ní wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́. Àwọn ojú ẹ̀rọ mi jẹ́ adé iléeṣẹ́ tó ń ṣe nàpa náà, mò ń bọ̀, n ò tí ì dé.
When life breaks into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa will always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. Your family just can't get a better companion aside Nokpa. Nokpa Herbal Mixture, your family's best bet.
With Nokpa, healthy living is guaranteed for me and my family.
Nokpa for management of power.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí, òun náà lẹ ti rí òun. Ibi tí àgé ń pèrèsè mọ́ fún tọjọ́ ọ̀tún nínú òun tó bá di ní ọ̀la, á tún pàdé lórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ. Ọpẹ́yẹmí Oyinwọlá, ọmọ wọn ń bò mọ̀dé alágbàdo òde, ọmọ àtàkùtẹ̀ inú òun náà ló ń dágbére pé á fèrè pàdé tó bá di ní ọ̀la. Ẹ máa gbádùn o, ẹ máa fi gbádùn ṣayọ̀. Ó dàbọ̀.